Nígbà tí wọ́n ṣíṣọ lójú àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Gbénga Daniel gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ àti igbákejì bàbá ẹgbẹ́, pẹ̀lú Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Mustapha gẹ́gẹ́ bí olùdarí àgbà fún ìgbìmọ̀ ìpolongo ti ìdìbò ọdún 2023 fún ẹgbẹ́ APC, èyí tí wọ́n fi ṣíṣọ lójú ètò ìpolongo ìdìbò tí ó bẹ̀rẹ̀ láìpẹ́, èyí tó ń ṣíṣọ lójú àwọn adíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà ní gbogbo ìpele àti ìpadàbọ̀ lẹ́ẹ̀kejì gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún nínú ìdìbò ọdún 2023. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tó dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ APC fún fífún òun láàyè àti àǹfààní láti di gómìnà nínú ìdìbò ọdún 2019, wá sọ pé òun yóò máa tẹnpẹlẹ mọ́ ètò ìsìn ìlú láti pèsè ìjọba rere ní ìpínlẹ̀ Ògùn bí wọ́n bá lè dìbò yan òun padà. Àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Gbénga Daniel, pẹ̀lú àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú náà wá rọ àwọn ọmọ ẹgbẹ́ láti ṣiṣẹ́ takuntakun ní ìṣọ̀kan kí àṣeyọrí bá lè bá ẹgbẹ́ òṣèlú náà nínú ìdìbò ọdún 2023 tó ń bọ̀ lọ́nà.
Mo fẹ́ bẹ̀ yín kẹ́ ẹ jáde láti jọ Monday láti bẹ̀rẹ̀ sí rí i pé àwọn èèyàn wa wọ́n gba PVC. That is the beginning and the end of election.
Ẹgbálé ẹgbàta kẹ lọ dá sákìtàn. Tá a bá máa gbálé, tá a fẹ́ gbàtà, kí la máa lò? Ìgbálẹ̀. Tó bá di March, àbíwò la tó máa lò? Ìgbálẹ̀. Ọlọ́run á fún yín ṣe.
Wọ́n ti ń jẹ mùdùnmúdùn ẹgbẹ́ APC o, wọ́n máa jẹ jù yẹn lọ ní èyí tó ń bọ̀ yìí. Bí wọ́n bá ṣe dìbò fún Tinubu, wọ́n dìbò fún Dàpọ̀ Abíọ́dún.
Lẹ́yìn náà ni gómìnà tún ṣíṣọ lójú olú iléeṣẹ́ ètò ìpolongo ìdìbò ẹgbẹ́ òṣèlú APC, níbi tí gómìnà ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ wípé kí wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí i dájú pé gbogbo àwọn adíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà ni ó borí nínú ìdìbò tó ń bọ̀.